Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní dí o. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ó ti ṣẹlẹ̀ ẹ́. Yorùbá sọ pé ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, òun ni iyì ọmọlúàbí. Àwọn ará òkè ọya lọ́hùn, wọ́n ti ń jẹ́wọ́ fún bàbá Tinubu o. Wọ́n ti ń ṣe kinní yẹn fún bàbá Tinubu lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣe é mọ̀ pé bàbá Tinubu, gbogbo campaign billboard wọn èyí tí wọ́n lẹ̀ against 2027 election lọ́wọ́lọ́wọ́, ṣe ni àwọn ará òkè ọya níṣẹ́ ló ń gbọ́n ya ni o. Wọ́n ń ya ìwé náà nítorí wípé ara ń kan Gaza, ara ń kan ìlú. Síbẹ̀ bàbá Tinubu ò wá ojútùú sí i. Kí wọ́n wá ojútùú sí i, ṣe ni ìlú bámúbámú ni mo yó, òun ni wọ́n ń lù. Wọ́n ti jẹ́ kó yé bàbá Tinubu o wípé ìlú ò fararọ, níṣe ni ẹ̀yin ń gbé election billboard káàkiri. Ṣe ti rí pé àwọn ará bíi ìlú bámúbámú ni mo yó ni wọ́n lù lọ́wọ́lọ́wọ́ báyìí? Wọ́n ti wá dúró ti bàbá Tinubu o wípé sẹ́ẹ̀ àlìyìn against election 2027, àwọn ò ní jẹ́ ó lọ́bì kankan. Ṣe rí i pé wọ́n dìídì mí ní ẹni eléyìí ò ṣe ṣeré-ṣeré rárá. Wọ́n fi ń jẹ́ ó yé bàbá Tinubu pé àníṣe a ó bá ẹ délẹ̀. Ṣé bá a sọ, a pariwo títí títí tí pé àwọn arábí yìí ò ṣẹni tẹ́ ẹ lè gbọ́kànlé lọ títí bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n gbogbo ìgbà yẹn, bàbá Tinubu wò pé bóyá Yorùbá ò fẹ́ràn àwọn. Ṣé wàá rí sìn wípé wọ́n ti fi hàn bàbá Tinubu o pé àti ìgbà tí ètò ìṣèjọba tí ò tó ti rọ̀ wọ́n lọ́rùn, wọ́n wá fẹ́ fọ́gbà yángá. Bẹ́ẹ̀ ni, a group of angry Nigeria in northern Nigeria, wọ́n ti ya ìwé bàbá Tinubu yẹn, campaign billboard wọn sílẹ̀ lọ́wọ́ ìbínú pé ìyà ń jara ìlú, ìlú le kọ̀rọ̀kọ́ ní kí bàbá Tinubu wájútùú sílùú. Wọ́n ní níṣe ni bàbá Tinubu ń ṣe kí ni, ń ṣe ìfẹ́nu ra wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣe wàhálà àwọn protesters yìí, èyí àwọn tó yàwé yìí, wọ́n ti ṣe kí ni, wọ́n ti dúró tó dẹ̀ ti ṣèlérí fún bàbá Tinubu pé sórí election 2027, má jẹ́ ń tàn ẹ́, kó o lè rí ìbò lọ́dọ̀ tiwa o, nítorí wípé ìlú ò fararọ, oúnjẹ wọ́n, economic tún lé, gbogbo eléyìí gan òtò kàrà máa kan Gaza. Ara ń kan ayé ni o. Ẹ wo, ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Kódà wọ́n rán bàbá Tinubu létí ni o. Wọ́n ní sórí àti ìgbà tó o ti wọlé ní 2023, wọ́n ní ìlú yẹn ò fi ara rọ rárá rárá rárá. Bẹ́ẹ̀ ni, tó dẹ̀ jẹ́ pé oríṣiríṣi economic challenge òun là ń face lọ́tùn lósì, bí àpẹẹrẹ fuel subsidy removal, èyí tó jẹ́ kí gbogbo nǹkan gbówó lórí tó fi dórí owó mọ́tò. Ẹlẹ́ẹ̀kejì, náírà, bí owó Nàìjíríà ṣe ń kàbùkù, tó dẹ̀ jẹ́ pé ó tún wá ń mú ìpalára bá orílẹ̀-èdè. Ẹlẹ́ẹ̀kẹta ni food scarcity, oúnjẹ tún wá wọ́n, kò tún sóúnjẹ nígbà tó jẹ́ wípé oúnjẹ ti wọ́n, ebi ti fọ́ ojú everybody. Ọdún ebi ó ti fọ́ ojú everybody lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣe wá mọ̀ pé àwọn aráabí ti bínú tán? Wọ́n ní ṣe election 2027 yìí, pẹ̀lú ọdún 4 tó kù, bàbá Tinubu, wọ́n ní àwọn afojú wọn rí màbo, pàápàá jùlọ ṣe rí àwọn ará òkè ọya. Wọ́n ní kó gbàgbé pé yóò rí ìbò ní 2027 látọ̀dọ̀ wọn. Yorùbá Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ á ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ ohun tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni, ọ̀kan ló ní bàbá Tinubu, ẹ pín orílẹ̀-èdè yìí. Bẹ́ẹ̀ ni o, ẹ pín orílẹ̀-èdè yìí. Ọ̀kan ní ṣé ká sọ pé APC ti ń bá APC ẹgbẹ́ ẹ̀ jà ni?
Bẹ́ẹ̀ ni o, nítorí pé ebi ń para ìlú, ẹ̀yin tún sọ̀rọ̀ election 2027, tó dẹ̀ jẹ́ pé a dẹ̀ ṣì wà ní 2025, àti ẹ̀ tí mú 2025 dé níbi kan. Bẹ́ẹ̀ ni o, ìkan ló ní ń pẹ́kẹ́ tó ya ẹja gbogbo ẹ̀. Wọ́n ní kẹ́ ẹ ya gbogbo ẹ̀ nítorí pé ìyà ń jẹ ará ìlú, wọn ò rí kọ́kọ́ ṣe sí i. Ó mà ṣe o. Bẹ́ẹ̀ lọ́kàn ní kí ló dé táwọn APC ṣe ń ṣe báyìí, tọ́rọ̀ bóyá àwọn ò mọ ohun tó ń lọ. Ọ̀kan nìwẹ́ tí bàbá Tinubu bá fẹ́ ṣe, kó ṣáà ti fún wọn lóúnjẹ, ìṣòro bá tán. Àà láì ṣe ti fún lọ́rùn, láì ṣe jẹun kókó àsùnmọ́ ọ̀rẹ́ ẹ̀ gbà àbí. Ẹ wo, ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Bẹ́ẹ̀ lọ́kàn tí ní ẹ wo, ẹ jẹ́ ká lọ dúró de 2027, nítorí wípé ọ̀nà bòmíì tún ni bàbá Tinubu máa gbà ó. Bẹ́ẹ̀ ni wọ́n ní ẹ̀ bá wùn yín kẹ́ ẹ yá, ẹ̀ bá wùn yín kẹ́yìn Middle Belt decide to vote for him. Tó bá wùn yẹn dìbò, bó wùn yẹn má dìbò. Wọ́n ní bàbá Tinubu sì máa ṣe kí ni, ó máa wọlé, torí ẹgbẹ́ kínní ìwá ni wọ́n ti ní àwọn ló kàn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ti ní àwọn ló kàn. Bẹ́ẹ̀ lẹ́kọ́ ní iṣẹ́ rí 2027, àwọn Fúlàní àti Haúsá, àwọn ló máa gbàgbára padà. Níbo? Torí democracy is a game of numbers. Ẹ ti rí, ṣé ẹ ti rí, ṣé ẹ ti rí ìdí tá a fi ń sọ pé ẹ jẹ́ ká bọ́? Ṣé ẹ ti rí ìdí tá a fi ń pariwo pé ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀? Nítorí pé àwọn ará bíi wọn ò ní ìfẹ́ wa. Bẹ́ẹ̀ ni ìfẹ́ tó fẹ́ wa ò ju wípé kọ́ṣà ti máa rí wa lò bí ẹrú. Bẹ́ẹ̀ ni kọ́ ti máa rí wa lò bí ẹrú ni. Torí ẹ̀ la ṣe ń sọ pé ẹ jẹ́ á ṣera wa lóṣùṣù ọwọ̀, ẹ jẹ́ á gba orílẹ̀-èdè wa, ẹ jẹ́ á gba orílẹ̀-èdè wa. Ìkan ló níyà nípa ìbìkítà bàbá Tinubu ní ìlú ṣe lé o. Wọ́n ní nípa ìbìkítà ẹ̀ ní ìlú ṣe lé pé bóyá ẹ dìbò, bẹ́ẹ̀ dìbò. Wọ́n ní bàbá Tinubu ti ṣetán láti wọlé o. Ẹ wo gbogbo ọmọ Nàìjíríà, ẹ jẹ́ á dìde, gbogbo ọmọ Yorùbá pàápàá jùlọ, ẹ jẹ́ á gbára wa, nítorí òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́, no going back. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Bẹ́ẹ̀ ni wọ́n ní bẹ́ẹ̀ dìbò, bẹ́ẹ̀ dìbò, bẹ́ẹ̀ tí ẹ dìbò, bàbá Tinubu ṣe kí ni, wọ́n lọ ti wọlé. Ẹ yá mi, bàbá mi, bá mi share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yá àwọn èèyàn pé Yorùbá Nation ni ẹ la fi ń sọ pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.